Ẹsẹ̀ èmi Fatai mo wá bá wọn, mo fi Ọlọ́run búra, mo fi sọ fún pé n tí a sọ kò rí bẹ́ẹ̀ o, n sì ní lè sọ̀pọ́tì rọ́ ní takòtílé o. Mo ti sọ̀rọ̀ lójú wọn wá pè á papọ̀. Wọ́n wá pé bẹ́ẹ̀ torí pé àbí mo béèrè kàkó fún mi ni. Ó tiẹ̀ sọ̀rọ̀ Mọ́kà wípé torí pé àwọn ẹ̀rí Mọ́kà lọ, ó mọ̀jà gbèsè. Lóòótọ́ ló pè mí pé wọ́n fún slọ́ọ̀tì Mọ́kà. Tí Aláàjì sọ fún pé àwọn ní kó fún ìyàwó rẹ̀. Ìlẹ́lẹ̀sì àwọn sọ fún mi pé ó fi àwọn ní kó fún ìyàwó rẹ̀. Ó pè mí tóòtọ́ pé mẹ́ta sí mo ní pásọ̀tù wọn lẹ́yìn. Lẹ́yìn ah mo sì tún lọ bá mo tún lọ dúpẹ́ kó tiẹ̀ wó kàn mí. Tí àkókò Mọ́kà bá tó èèyàn lọ, bí ẹ̀ bá tí ì tó kó èèyàn ò lè lọ tó yé wa ní. Mọ́kà tí ẹ̀yà Aláàjì tí Síákà lọ yẹn mo mọ̀ sí lọ́dọ̀ ọ̀gá mi wọ́n ti wá gbà á. Olóṣèlú lèmi ní wọ́n fún wọn ní Mọ́kà ọ̀fẹ́ ni Aláàjì Síákà Wáṣkà tó jẹ́ pé ọ̀rọ̀ mọ́sálásí sẹ́sọ́ mọ́ sí òun lọ́gbà fún wọn lo túrú làkọ́míò tọ́rọ̀gá wa náà ìfẹ́ dákọ̀ ọ̀gá mi àwọn ti máa àwọn náà ń bọ́ wọn ṣe làkọ́míò tó pẹ́ni tó náà láìkí ẹ̀sìn nu ní Aláàjì Síákà ló fọ́kọ rẹ̀ sí náà fi lọ gba Mọ́kà ni. Tí bá fẹ́ gba Mọ́kà kò ná mi jùlọ wà lẹ́nu pé ọ̀gá aláwọ̀ nídìí kaba yìí kò nídìí pé kí n máa pòyì. Àmọ́ mọ́sà tí mo Mọ́kà tí mo bá lọ bí èsì nínú òjò sọ Mọ́kà tèmi náà ṣe rí tèmi náà ṣe tí mo bá kọ́ mo bá rí sẹ́bẹ̀ tí mo bá wọ́n ọkùnrin tí mo lọ Mọ́kà kò sí tọ́lọ̀ bá yí kára Mọ́kà bá gbọ́ lọ́dún èyí Ọlọ́run lè ṣe mo lè lọ. Èyí tó wọn sọ pé torí pé wọn ò fún mi Mọ́kà èmi ń bínú tí n bá lọ Mọ́kà bá náà ti béèrè mọ́mọ́ ya wọn ọ̀rẹ́ mi tẹ́ lọ. Alhaji Ibrahim tó síké ẹ̀yin pé ẹ̀yin tí mo sọ pé wọn jẹ́rìí sí wọ́n bẹ̀ tí wọ́n fẹ́ lọ Mọ́kà àwọn ń bẹ ní àwọn táwọn náà sọ torí mo bá wọn náà ṣe lọ Mọ́kà ṣé bá àjọ ń ṣe lọ́dọ̀ àkálà ń gbà náà ni. Alhaji rẹ̀ Alhaji ọ̀gá mi náà sì ní mọ́nú náà ní bẹ́ẹ̀ lẹ́ẹ̀dì tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà tẹ́ bá fẹ́ ṣe nǹkan kan lọ́dọ̀ àkálà so mo mọ bá ṣe ń ṣe ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe é gbà náà àwọn náà ti ní nǹkan jẹ wọ́n tó máa lọ àfikún ni.
Good.
So tọ́lọ̀ bá kádàrà kó sọ ọdún yìí níṣe bọ́lọ̀ bá ló ti yọ yá náà nù.
Good. Good.
Ṣùgbọ́n yìí nítorí nǹkan kan torí ìjẹkújẹ kí wọ́n á ní mọ̀ lọ sẹ́sìn ni wọ́n ń ṣe àbẹ́sìn Mọ́kà tẹ́lẹ̀ omi lọ tí ò tí ìdè tó ti bàjẹ́.
So nísìnyí kálíbà fi clear àárín ọkàn wa, that's the benefit of doubt láàárín ara wa pẹ̀lú àwọn èèyàn ní ìgboro, àti pé láti fi kálíbà yọ ìwọ̀ nǹkan tí ò bá dáa kájọ mọ̀ láàárín ara pé kò dáa. Ẹ ti kọ́kọ́ ṣàlàyé kinní kan fún wa wípé ọjọ́ orí ni Yusuf rẹ ọ̀pọ̀lọpọ̀ jẹ.
Irú èmi yìí ni o, tọ́lá àwọn bàdá dámọ̀ ẹ̀sẹ̀ pé àwọn jẹ́ ń jùlọ wà o, ṣùgbọ́n irú àwọn táwà kéré sí ó rí yun lò lọ́dọ̀ ọjà tí díẹ̀ torí tẹ́ ẹ̀ bá ti ń pọ́nlé ẹ̀ní fẹ́ wojú rẹ̀.
Good. So ibi tí àwọn ń lọ níbí nìsín ni wípé a jẹ́ wípé Yunusa tí a tọwọ́ Yusuf dọ́dọ̀ Alhaji Qasim, ó tọ̀dọ̀ Alhaji Qasim dọ́dọ̀ Bushra.
Yunusa ti ọwọ́ Yusuf dọ́dọ̀ ìdílé, ìdílé ló gbé jáde tí Kasimu nígbà kó mọ ìdílé wa ni òun náà contribute ní tí Kasimu ṣe.
Ìta tí mo sọ náà nìyẹn.
So kò sí pé Kasimu àwọn ìdílé lòun bá àjọ ń ṣe pẹ̀lú Kasimu ni àwọn ọmọ obìnrin bẹ́ẹ̀ ni wọ́n tájọ ń ṣe wọ́n ń sọ máa lè.
Kasimu dédé ṣe é. Good. Which means pé iṣẹ́ tí Kasim lọ rèé jẹ́ lọ́dọ̀ Alhaji Ìjìdé, iṣẹ́ ìdílé ni.
Iṣẹ́ ìdílé ni, yes.
Ibi tá ń lọ gan nìyẹn. Ṣé ní nǹkan tó kí n mo fẹ́ clear àárín yẹn ni pé Kasim Jimoh Kọ̀lá,
Yes.
ojú wà lára rẹ̀ tó pọ̀ wípé Kasim ló lọ mú wá.
Kasimu kọ́ o.
Good.
Kasimu ọ̀ma rí.
Good. So ní ìsìn Yusuf ló mú wá fún ìdílé.
Yusuf ni.
Ìdílé tẹ́wọ́ gbà á.
Yes sir.
Wọ́n wá gbé fún Kasim. Kasim wá polówó rẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni.
Ọbọ̀sọ̀ Bushra.
Kasimu ló gbé lọ Bùsàrà rẹ̀ wọ́n jọ wá ń ṣiṣẹ́ lọ́dọ̀ ìdílé.
Náà gbé tọ́dọ̀ Èjìdé.
Léè tí ìdílé náà sì lọ.
Àwọn náà sì padà wá jọ lọ́wọ́ sí i. So nǹkan yìí, nǹkan tó ti clear ní ìsìn ni. Nítorí ṣe rí reason tó fà tá fi insist pé a fẹ́ ṣe interview yìí pẹ̀lú yín, torí àwọn orúkọ yẹn tẹ́ ẹ fi pamọ́ yóò fẹ́ dàbẹ́ ni pé àbẹ́ lábòsí nínú lórí ọ̀rọ̀
Mo ti sọ fún ẹ pé mi ìfẹ́ dá ìta wọ́n sì rojú mi sọ nígbà tí ìṣe parọ́.
bẹ́ẹ̀ ṣe wá sọ yìí, ń fi hàn dájú sákáwí ní ìsìn wípé àáfà Qasim ọlọ́ọ̀ṣẹ́dì kan Jímọ̀ Kọ̀lá, ìdílé ló gbé Yunusa lé lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Òun lòun lọ rèé gbé bá Bushra tẹ́ fi gbé lọ sọ́dọ̀ Alhaji Mansur.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àìbẹ́ẹ̀kọ́ ni? Ìbéèrè wa níbí wa ni pé ṣé ìrìn àjò bẹ́ẹ̀ ṣe rìn, bẹ́ẹ̀ ṣe ń gbé káàkiri tó fi ń dọ́dọ̀ Alhaji Mansur yìí, ṣé ẹ jẹ́ kí àwọn Imam in Council tí Pàràkò ní líìdì ẹ̀, ṣé ẹ jẹ́ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀?
Adọ́dọ̀ àpapọ̀ náà ṣe báwọn ni wọ́n ń sojú wọ́n délé fún àyè ìmáàmù. Adọ́dọ̀ wọn náà Àwọn tí àwọn ọmọ wa gun kejì náà táàjọ ń fà, àwọn náà ń lọ, àwọn náà ń lọ, gbogbo àwọn kọ̀ọ̀kan tàràkísàkì nílùú náà là ń lọ. Gbogbo àwọn special committee náà kọ̀ọ̀kan la débẹ̀ tí wọ́n sì ràn wá lọ́ngbà náà, torí pé ńgbà wọn ò pé rọ́ ni. Ní gbogbo àwọn alájí àṣìṣe alájẹ tí mo wí o, gbogbo wọn ọmọ sí ìrànlọ́wọ́ fún agbára níta lọ gbé bá wọn náà sọ. Àwọn tó wọn náà ti rí àwa káàkà pé fún ọjọ́ kan fún ọmọ àwọn èso ọmọdé lẹ́yìn rárá. Bẹ́ẹ̀ ni àwọn bàbá owó dùn ní àwọn tiẹ̀ tó tẹ̀ ẹgbẹ́ lómi ní tí ẹ̀kọ́ náà ti ní káwọn tó tán. Ẹgbẹ́ pọ̀ tí wọ́n ń gbé kí bá pè mí ni ó yẹ kó lè gbọ́ kọ̀ọ̀kan pamọ́ àbí kán dá padà. Ní àbá tó ń wá ń padà bú, wọ́n tún fún ọ lówó, wọ́n fún ọ lásán sọ gbogbo ẹ̀ fún ọ. Ẹ̀bá ní ẹgbọ́kọ̀ fún àgbàdá wọ́n tẹ̀ ríro gbogbo wọn náà la dọ́dọ̀ wọn lọ́kọ̀ọ̀kan kún ràn lọ́wọ́. Alhaji Mansuru kan jẹ́pà ní ẹgbẹ́ lérí ni. Àwọn tí ń púfù gbígbẹ̀ pé bàbá wọn ní àyàn, àwọn ní ìmáàmù. Ṣùgbọ́n gbà tó náà wá ní kí ọ̀rọ̀ ó yí, iṣẹ́ kan padà. Ọ̀rọ̀ wọn náà mi ò fẹ́ sọ̀rọ̀ wọn tó pọ̀ torí pé bàbá wọn ni ìmáàmù tó kú lánàá. Ètò ìṣẹ̀lẹ̀ sẹ́wà yìí kò jẹ́ tuntun àti gbogbo ẹ̀ náà ti ṣẹlẹ̀ kọjá rí. Táwọn náà mú àwọn náà mọ̀. Ṣùgbọ́n kò tí jù fún wọn tí wọ́n bá fẹ́ ṣàtúnṣe torí èèyàn dáadáa làwọn wò wọn. Ọ̀rọ̀ ìdílé tí a nu gbogbo ẹni tó bá téèyàn bá kọsẹ̀ lára rẹ̀, èèyàn ò ní gbàgbé rẹ̀. Gbogbo ẹni tó bá mú tó bá ṣe àbòsí kan síyàn nígbà tí èèyàn bá ti mà ọ̀dà ọrùn téèyàn bá ti mọ̀ ẹ́ kú ni ẹ̀ wọ́n fẹ́ àwọn kan tó mú wá wọn ò tí ì sọ. Ṣé bí kùsà náà ń tẹ̀lé wọn? Sí Kàsímù tẹ̀lé wọn mọ́? Ṣé tí bá jẹ́ Kàsímù mú wá sí Kàsímù kò ní wà pẹ̀lú wọn? Nígbà Kàsímù lọ́wọ́ mà ní ebi táwa wí nígbà wọn gbélé tí kí ló mọ̀ wá táwa ju Kàsímù lọ táwa fi gbà táwọn bọ̀dá wa gbà sọ bí Kàsímù ò sí nígbà pípa sí sọ máa lè àwọn àbúrò màmá rẹ̀ làwọn tí ń gbé wá tí wọ́n gbà wọlé yìí. So ọ̀rá àtàlẹ́ ló sì àwọn kan ò tí ì mọ̀ pé Alhaji Yusuf ò tí ì mọ̀ pé kèé ṣe bó ṣe jẹ́nu ilé ayé lára ni.
Ok. Àwọn gan ọmọ ńgbà náà.
Àwọn ọmọ gbogbo wọn gbogbo àwọn yìí wọlé mọ́.
Ọ̀rọ̀ ló bí jáde.
Àwọn táwa mọ̀ àwọn ò sọ ni torí pé wọ́n ń purọ́ fún pé ẹ má pìtàn, ẹ má pìtàn. Àwọn gbà tó fẹ́ sọ̀rọ̀ rẹ̀ nǹkan wọ́n ti sọ pé àṣe àṣìlú bá wọn.
Ok, ìbéèrè yìí, ẹ dákun, kó tó di pé a wà máa fi ṣe lílọ. Òun ni pé ǹjẹ́ ẹ mọ̀ arákùnrin kan tí wọ́n ń pè ní Zubair Muhammad Taofik Lọ́baníkà?
Ìmọ́lẹ̀ àdínì ọlọ́ọ̀bá lọ́rẹ̀ mi bàbá náà. Ń tẹ́ béèrè ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀. Tí mo bá dá jókòó tí mo sùn báyìí tí mo bá ronú, ẹkún sì máa gbọ̀n mi. Torí tí mo bá dúró tíyàn, tí mo bá dúró tíyàn o, wàláhì tàláhì. Àwọn tájọ́ sọ̀sẹ̀ lúmọ̀, mo fi kankan tàn mí. Torí mo nígbàgbọ́ sọ́lọ́ mi, dédé tó lọ́ba yẹn ni ó jẹ ni ó jẹ, ní tí ó bá jẹ ni ó jẹ. Nígbà tí bàbá tẹ́ dákọ̀ yìí dé, mo tún wá wá wá, mo wá kan tí mo lọ bẹ̀ pé á dákun kankan báyìí. Òdodo làwọn fẹ́ sọ. Mo rán ẹnìkan tó wá bá ń gẹ́tì gbogbo tí wọ́n jọ jókòó ní Sàjà, ní junction Sàjà la jókòó lálẹ́ ọjọ́ mi gbàgbé. Níjọ́ tí mo wí, mo wà ní Alhaji Monsuru Àjìdé ní dédé mọ́gúrúbì. Náà ń pè mí pé ẹni tó wí tó lọ fẹ́ mọ̀, ó ti dẹ́ débi máa bọ̀ kankan. Mo bọ̀, mo bọ̀, eré mo sá débẹ̀. Mo ṣe lẹ́yìn, ah! Àfẹ́ tutọ́ síra lójú. Ń sì sọ̀rọ̀ pé ń tẹ́ wọ́n rí ẹ̀yin ò rí. Ọmọ yìí scam yín ní nǹkan kan ní. Mi sá sọ̀rọ̀ tútù kọ́ sáà ṣe ní sùn pé ọ̀rọ̀ tí ń sọ wọn dá kọ́ má takò wá mọ́. Ó sá tó ságbà. Mo sá jáde. Mo bá dé bí mo bá lè rán yẹn sí pé kó lọ lù ú. Kí ló mú? Ṣùgbọ́n ọkàn mi fọ́mọ̀ sọ pé, ah, mo ronú sí tí wọ́n wí fún ọ. Mo sá ní sọ pé bàbá alájà náà nìsín, ìjà kí ó yanjú ẹ̀. Látàrí pé kó tiẹ̀ lè kọ́ mọ́ sọ̀rọ̀ mọ́ kọ́ mọ́ bá kí wa. Pẹ̀lú ẹni kókó kò fún lówó, a sì jọ jókòó bí kan rí. Nígbà mo wá ẹ wo kíni.
Ẹ ò fún lówó.
Ẹnìkan kọ́.
Nítorí tá a fẹ́ mọ̀ ní wípé Zubairu Muhammad Zubairu Lọ́baníkà tá à ń wí yìí, ṣé pé kìí ṣe pé ìdílé yín fún lówó kan, pé ṣẹṣẹ owó ní í ṣe pẹ̀lú ọ?
Ìdílé wa ń bá jà lémi tí mo jókòó tí mo sọ̀rọ̀ yìí, àwa ń bá jà. Èmi náà mo lọ bá tí mo lọ confront ẹ̀. Tá a fẹ́ jà níjọ́ tí mo wí. Wọ́n wá sọ pé tóun rí ẹ̀yin ò rí. Tóun rí ẹ̀yin ò rí. Wọ́n tún rán ẹ̀kan bá wa bẹ̀ kó sá máa ṣe mọ́ láti máa support Yunusa ni o. Tá a ti mọ̀ pé ojú kan náà ni ọ̀rọ̀ tí ó ń gbé lọ́rọ̀ jà sí. Mo wá wádìí ẹni débi pé bàbá tó bí àna wa ni wọ́n jẹ́. Kọ́lọ́n bá lára bàbá náà torí pé bàbá náà fẹ́ àbúrò mi kan, bàbá náà ti ṣaláìsí. Àbúrò bàbá wọn jẹ́ ń jẹ́ Gani, lọ́ba níkà ẹlẹ́rọ, lọ́ba níkà lọ́ba níkà la máa pè wọ́n. Ọ̀rẹ́ tímọ́tímọ́ làwọn àwa wọn. Tọ́ra ti jọ ń bẹ tipẹ́ ní bọ̀dá Gani yẹn.
Tí wọ́n bá rí bí wọ́n Fatai ní sọ̀rọ̀ ní sọ ti mọ̀. Tọ́lá jọ ṣe ẹgbẹ́ sí wá sẹ́yìn, wọ́n ju wa lọ, ṣùgbọ́n ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ gidi tá a máa jọ kọ́dà jọ ń lòdì lọ́wọ́ lẹ́yìn. Mo wá lọ bá wọn, bá pè wọ́n. Wọ́n kẹ́kẹ́ ní jẹ́ ṣùgbọ́n kẹ́kẹ́ kan lọ́ba ní kan bọ̀dá àwọn tí wọ́n wà náà ní tá a máa rí nù náà. Àwọn aláwọ̀ abẹ́ náà tó bá ti gbólórí òdodo kì í gbà ó. Ó ní torí oṣù bá àwọn bá sọ̀rọ̀. Tí bá pé bọ̀dá wọ́n pé àwọn tí àwọn èrí àwọn tí wọ́n sáré tẹ́ wọ́n ti dá nínú. So mo wá ń wo lọ́ba níkà yẹn pé kí ní orí tí fi ń ṣe báyìí. Torí àwọn kejì wa tí àjọ ń fa wàhálà lájọ àti bẹ̀rẹ̀ láti ní kẹsàn-án ọmọdé wa tí wọ́n ti yarí o, tí Alhaji Ibrahim tí wọ́n lù ní mọ́sálásí tó fèsì Alhaji Jìdé ní mọ́sálásí Jímọ̀ pé wọ́ ìwọ́. Gbogbo náà wọ́n pè àwọn míì, wọ́n fáwọn míì lówó tí wọ́n fi tu, ṣùgbọ́n kò sí tẹ́lẹ̀ fún yàn tó wájọ́ mọ̀ ìdílé wa tí ó borí àwọn tàbá wà mẹ́. Àfi táwọn náà bá sàbòsí ló sọ pé bàjẹ́ ni wọ́n ní ẹ̀fọn 2 million kan, ó wọ́n wà fún wọn tí wọ́n ní fún èmi nígbà tí wọ́n bá fún ló ti máa gbowó sí wọn kúrò lẹ́yìn rẹ̀ pẹ̀lú bí mo ṣe ròyìn pé kò sí tí è fún mi. Kódà àwọn ìkò yìí gan tí wọ́n ní àwọn bíi mélòó kan dúró lẹ́yìn rẹ̀ yìí nìsín, èmi máa sọ pé àwọn báyìí já fún ní nǹkan báyìí yóò sì fún wa. Bẹ́ẹ̀ ká máa gbé ànídìí nǹkan ẹ̀rọ bá yóò fún wa. Ṣé wàá kúrò lẹ́yìn rẹ̀? Bó tí mo bá ń jẹ irú èyí tí mo ń jẹ ni ètò Ọlọ́run fún tí mo ń jẹ mo lè mọ̀ rí. Gbogbo ẹ̀dá tí ọba ti gbà fọ́lọ́ ní máa jẹ́jẹ́ kújẹ. So lọ́ba níkà yìí, in fact, lẹ́yìn ìgbà tó lọ́ọ̀ ní ká parí tí àwọn jọ sọ̀rọ̀, wọ́n sọ fún mi pé bọ̀tá bá wí fún yín á mọ̀lẹ́ wí. Torí mi parọ́, téèyàn bá sọ nǹkan má jẹ̀bi sọ pé mo gbà. Ṣùgbọ́n gbà tá à ń fà lọ́hùn, ètò ìkòtò tèmi wá ní ẹ̀yìn náà máa wí. Ṣe pé òsì kankan ò lè gbọ́n gbọ́n kó gbọ́n tán, àbí gbogbo nǹkan ló yéèyàn tán, èyí tí ò yéèyàn náà wà. Tí ẹ bá ti wá rí tọ́ yín sọ́nà bí tí ò yéèyàn, ẹ padà síbẹ̀. So ìbí mi ti máa rìnrìn àjò ayé mi. So lọ́ba ní ká gbà kankan lọ́wọ́, wọn ló tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí, wọn ló kọ́kọ́ kọ lẹ́tà sáwọn àyímà. Ó tún kọ́ lẹ́ẹ̀kejì. Níjọ́ wọ́n pè wọ́n kẹ́ pé ká wá ìwé àwọn yẹn ń bẹ lọ́dọ̀ mi tí wọ́n fi invite wa. Ìfún ẹnì kankan, ìfẹ́ nìkankan. Àwọn Alhaji Ibrahim lọ, wọ́n sàlùwàlá, wọ́n sọ̀rọ̀. Tọ́lá àwọn àyímọ̀ yẹn náà try, wọn ò ṣàbòsí o. Èmi ní akọ̀wé wọn, Alhaji Asimiyu tó wá fún níwèé ní ṣọ́ọ̀bù mi. Tó tún wé ìwé ìdílé ni ọ̀la àti gbọ́. Mo ní lọ fálága ní ọ̀hún kí n ságbà torí àwọn tí wọ́n kọ rìpọ́ọ̀tì. Èmi náà wọ́n tún wá fún. Wọ́n á ní, wọ́n á rí pé àpò ọ̀sẹ̀ tí lọ́ba ní kà sí yẹn ni wọ́n ń jẹun. Ṣùgbọ́n gbà tá àjọ olójútùú àtàdàrú, wọ́n sì insist. Èmi dẹ̀ ń bá ìmáàmù yìí sọ̀rọ̀ pé, ìmáàmù, àwọn tó bá nílùú ni, ó mọ iye àwọn tó jẹ́ ìmáàmù káàkiri l'Ógbómọ̀ṣọ́, wọ́n fẹ́ tó 200. Báyìí bá wọn ní díẹ̀ díẹ̀ lẹ́mọ́ wọn lè jìnnà. Mo dákọ̀ àwọn àfáà kan fún un, ìfẹ́ dákọ̀ wọn báyìí pé àwọn báyìí wọ́n ń bẹ lára wọn báyìí, olódodo sì ni wọ́n, lóòótọ́ ni wọ́n, tó ń bá bá gbogbo wọn ṣe kò ní sí wọn. Ṣe bí ọjà tó kọ́kọ́ gbé tọ̀ wọ́n, tó bá wá jẹ́ lóòótọ́ lóòótọ́ ló jẹ́ ẹlẹ́tọ̀ọ́ ni, kò ní gbéjà ipò àwọn eléyìí. Kí wàá ní tóun ké tí òkè níbi tá a bá ti rí àwọn bàbá mufti tó Ọ̀yọ́ State tó ní tẹ́gbà gbẹ́kẹ̀ ló kó ní mímọ̀ ni. Tẹ́ bá ti rí bàbá wa Amiru Kere tí wọ́n jẹ́ mọ̀kádàmù wáìsì Ọ̀yọ́ State tó ní, ẹ bá tẹ́ bàbá yẹn jẹ́ ló kó ní mímọ̀ ni. Tẹ́ bá rí àwọn bàbá wa Fáwọlá Mọ́ Akóredé bàbá federal lẹ́nì, ẹ̀wọ̀n tí wọ́n dákọ̀ yìí náà ti ẹ̀wò wọn ná, ẹ̀wọ̀ gbogbo sọ̀rọ̀ wọn, wọ́n ń bẹ láwọn àyímọ̀ yìí. Tí wọ́n bá ń bẹ bí kankan nìkan ní gbogbo wọn ń gọ̀, tí wọ́n ní sọ pé àwọn gbọ́n jùlọ. Ẹgbọ́n tí wọ́n dákọ̀ ilé ìwòlọ́ yẹn ló jẹ́ bẹ́ẹ̀ rẹ̀ bẹ́ẹ̀. Islam náà kọ́ wa bí ní àpọ́nlé ni. Bàbá wa Imam Awad, bàbá ọkọ̀ wọn sábà lórí.
Agbẹ́sìnká.
Bàbá Imam Awad Islam.
Anwarul Islam, Alhaji Abdulateef.
Bàbá Imam Awad Islam lọ́jà.
Ok, Atúnṣe.
Bàbá Atúnṣe.
Bàbá Atúnṣe.
Atúnṣe ó kọ́ tó dáa náà, mo fẹ́ràn tí ní òjò fún mọ̀ ẹ́ tí mo wà. Bàbá Atúnṣe. Bí mo sì kéré bàbá tí ń dọ̀rọ̀ bàbá báyìí, wọ́n ní wọ́n sì kúnlẹ̀. Àwọn ni mọ mọ́mù tó kọ́ ní pé tó bá ti kó ní wọ́n bá rí, wọ́n ti sẹ́wọ́ jọ, wọ́n máa fáwọn bára, wọ́n wà máa tó kíyàn kí wọ́n ní fẹ̀yìntì pé wọ́n ẹwà pátákó láwọn bàbá yẹn. Àwọn iná ń bẹnu bàbá tó wá bọ́ sọ̀rọ̀ náà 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 mi nígbà eléyìí. Torí bí mo ṣiṣẹ́ yẹn dé, mo tó lọ́dọ̀ bàbá tí mo lọ bá wọn lé. Mo ṣàdúrà fún dákùnrin àlọ́ wọ́n ràn wá lọ́wọ́ gbogbo àwọn àìmọ̀ kọ́kọ́ lé. Ẹ̀gbọ́n tí wọ́n náà ní bí bàbá ọ̀rọ̀ náà nígbà tí wọ́n bá tiẹ̀ wo tì mọ̀ tí ẹni wọ́n tó dórí. So Gbogbo àwọn bámbámbá ní bẹ. Ṣe rí èyí tí mo kàn fẹ́ ká kíyèsí ni pé tó bá jẹ́ pé lóòótọ́ ẹlẹ́tọ̀ọ́ ni, kìí ṣe pọ̀ ní ṣe bá àwọn tó ń jẹ̀tọ́ wọn ò filẹ̀.
Ẹ ṣeun.
Níjọ́ kan nígbà tó wà nílé wa, ẹ̀yẹn béèrè kò sún lójọ́ kan nílé rí tó náà mọ̀ pé lè máa gbóná mọ́ òun.
Inú ilé inú
Kò sún Alájàkúdí lọ ra fóòmù ńlá bàbà lọ kọ́ ara rẹ̀ ń táìsì yàrá pálọ̀ wọ́n sì kíṣe kò sún ọjọ́ kan bẹ̀rẹ̀. Ọ̀sán kankan bá lọ́run rẹ́sì níbẹ̀ báyìí ó sùn jáde. Wọn lọ́mọ tí àwọn bàbá tí ń bí àwa wọn ò fàyè yẹn lẹ̀.
Kò rí oorun sùn nínú ilé yẹn.
Kò súnjọ́ kan, kò súnjọ́ kan bẹ̀rẹ̀ inú ojú ó tètè mọ́ súré mọ́ láti sọ́fíìsì kó lè máa sinmi bẹ̀ torí ìsinmi bẹ̀ ọ̀sán kan tó wà mẹ́ga ara ní ọmọ tí mo sọ yìí. So mo wá rí pé àwọn bàbá wa ò fi kíní lẹ̀ ṣé gbogbo àwọn bí yín sì bí ní sẹ́kẹ́ ni tí wọ́n bá fàyè lẹ̀ fún ni àwọn àyọ̀ ọmọ tọ́tọ́ ẹbọ́n tí ń bú ọba náà ní ìjọba yìí. Àwọn kan sọ kíní kan wọ́n ní gọ́fúnà ń bẹ lẹ́yìn rẹ̀ ẹbẹ̀rù báwọn olóṣèlú kò ní. Ebó ní mọ́mbà náà ní tí ń ṣe wá sí kéèké sí gọ́fúnà báwa la léwọ́rọ̀ ọ̀fẹ́ tí wọ́n fi dùn láwọn sí wá sí sáà mọ ẹni tí àwọn Aláàjì gbówó fún gbogbo àwọn sí campaign tí wọ́n àwọn sí gọ́fúnà ọmọ ẹgbẹ́ tàlájì ìjìdé gẹ́sì ṣe bí àwọn fẹ́ yan ọba ẹbá àwọn ẹjọ́ lọ́dọ̀ gọ́fúnà. Gbogbo tí ń sọ yìí tí gọ́fúnà bá ní interest ń bẹ̀ kò lè débi. Gọ́fúnà wọ́n ṣe sí lábòsí ọmọ tí ń ṣe pé ọkàn nínú ọ̀rọ̀ ọba lónìí ìmáàmù òlu rẹ̀ gbogbo òlu kọ́lá kẹsẹ̀ lè Yorùbá nìkan ọba níyẹn ìmáàmù tó fi lórí ìtawà jẹ ìta ló fún wọn yín bẹ́ẹ̀ lọ géètì mẹ́lọ rẹ̀ pé tó ọba ṣe àṣemọ́ṣe ọba lè yọ ìyàwó aláfọ́ sí wọ́n gbé sàtífíkẹ́tì jáde. Nǹkan táwọn bá ní lọ́wọ́ ti gbé orí platform tó sọ̀rọ̀ pé ní ó wà nù rẹ̀ pé tó ọba ṣe àṣemọ́ṣe nínú jákà fún alófin ọba lè yọ. Kí wàá ní tí gbogbo àwọn tí wọ́n sọ̀pọ̀tì wọn kàn ń wo ni.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa.
So Ọlọ́run Olódùmarè kó bá wa lésù jìnnà. Nígbà tí bàbá wa Gandhi tí wọ́n ti sọ̀rọ̀ níjọ́ ọdún 15 tẹ́sí kí ní àwọn àbọ̀dé àwọn ológun tó kọjá lọ ni ọ̀rọ̀ wọn ti wá sí lórí pé ha ọ̀rọ̀ tí bàbá yìí sọ àwọn nígbà wọn sọ̀rọ̀ bàbá bá ká jẹ́ kí ẹrú ọmọ rẹ̀ lẹ́rú tí ó fọmọ wà lówó wọ́n fanú àwọn tí ń pera wọn ní tí wọ́n di tọ́ọ̀gì rẹ̀ lónìí ṣebí ní wọn bá tí a mú tí wọ́n mú lọ́wọ́ ju wọn ṣebí torí pààyàn kan sí wọ́n tẹ̀lé pàwọn yẹn náà nìsín ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ̀sọ́ wọn ìlú yìí ẹ̀yin lẹ́yìn mẹ́sẹ̀ jẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ̀sọ́ wọn ìlú yìí arọ́mọ Abẹ́òkúta, arọ́mọ Ìlọrin nínú wọn, arọ́mọ Ọ̀yọ́ nínú wọn tí wọ́n tọrọ di tọ́ọ̀gì tí wọ́n kàn dánú gban ọlọ́kan sí tó parí sáfà ṣé bí dọ̀tún tẹ́ kọ́ ń tẹ̀lé ní ṣàánú ajé dọ̀tún Gbadébọ̀rájì tí wọ́n tẹ̀lé ṣe bí eléyìí náà lọ bá ẹbọ́ sọ̀tọ̀ ọ̀rọ̀ fún pé tí ẹ̀ bá ti ṣẹ̀ tó yàn nínú òtún kò bẹ́ẹ̀ ni tábí tó lọ́nà ẹ̀ máa sì tó ṣe á tó báyìí kan náà fẹ́ fi ẹ̀rọ kí wọ́n pẹ́ wọ́n ní wọ́n ní kọ́ wá jẹ́ ìmáàmù kan ẹ̀kọ́ máa sá ni.
Ọlọ́run. Kì í. Very well.
Ọlọ́run bá forí jì bàbá wa ìmáàmù Àsàfá, ìmáàmù àná níjọ́ tí wọ́n jẹ ìmáàmù báyìí Ọlọ́run bá forí bàbá wa ìmáàmù Nurudeen àná náà jẹta bàbá Adétáyọ̀ àwọn náà ṣe wá sí.
Àmín.
Èmi ò mọ ibi tí omi bá ti ń bọ́ lójú tí oògùn ó sì máa sẹ́nu tí ó sì máa tutù aṣọ nígbà wọn ṣe wá sí fún wọn. Pé Àsàfá ọwọ́ tí ó kò dájọ́ rẹ lọ́dọ̀ Ọlọ́run. Bí bàbá sọ ẹrù tó fẹ́ rù yìí ó sì jábọ̀ fọlọ́run. Bàbá sì omi sì jáde láì yanu mo wà ń bẹ̀ báyìí báyìí níwájú báyìí ni. So mo wá wò pé ṣé n tí ń sọ fún yẹn pẹ̀lú tó fẹ́ rù tó wúwo yìí náà ẹnìkan máa ń gbá kí tí bàbá dágbẹ́ máa ń pe bàbá àwọn bàbá láwọn wá ìdílé wọn ẹ̀kọ́ Ọlọ́run pé tó ń ṣe ní Kaduna ó ti tó wọ́n ní leke wọ́n ní gbogbo àwọn lásàlá tó ń ṣe wọ́n ní mọ́láṣí tẹ́ kí ìmọ̀mù ó ti tó wọ́n bẹ̀ wọ́n ní pé kí wọ́n má jẹ́ kó sófò ibi àwọn bàbá àwọn Aláàjì ìdílé náà wọ́n bẹ̀ wọ́n ti fi pẹ́ wá nígbà tí bàbá wa àná ti mọ̀ pé ẹni tí wọ́n mú wáyé ní tí wọ́n dánwò rè ṣé ní àwọn adẹ́wà bí ọ̀dẹ́wò ah astagfirullah ìfẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ ẹ jẹ́ ká fò ọ̀rọ̀ tó lè kànjọ́ mi.
Ọpẹ́ ní fọ́lọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú pé a pè yín, ẹ sì jẹ́ wa. Ọlọ́run ọba yóò máa dá ẹ̀yin náà lóhùn ní gbogbo ìgbà tí ẹ bá ti ń pe Ọlọ́run ọba.
Àmín. Àmín máa.
Àkọ́kọ́ ni pé nínú nǹkan tí ó wù wá láti pé kí á yànnàná tọ́lọ́run ti ní ká rí bí yànnàná nínú rẹ̀ ní ti àbúrò wa, àáfàá wa, Al-Imam Qasim Jimoh Kọ́lá. Ọlọ́run ní ká tanná rẹ̀ fún ayé pẹ̀lú ọ̀rọ̀ tọ́lọ́run ní kó ti àtẹnu yín jáde.
Bó ṣe rí bó sọ̀hún.
Bákan náà láti pé ká fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo ìgbà tí arákùnrin tí à ń pè ní Zubair Muhammed Taofik Lọ́baníkà tí fi ń kọ ìwé nípa pé tí Yunusa ń ṣe kì í sọmọ inú ilé, a jẹ́ pé gbogbo ohun tó kọ lásìkò ìgbà náà lórí òdodo ni, torí gbogbo òdodo yẹn náà padà tún fi Ara hàn. A sì tún fi àsìkò yìí náà tún fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn àyímà Rabitatul Àyímà Olùlàmọ́ tó jẹ́ ti ìlú Ògbómọ̀ṣọ́ pé wọ́n kú ìjókòó ti òdodo, torí pé láti bẹ̀rẹ̀ náà ni wọ́n ti dúró ti kíní yìí dáadáa, tọ́lọ́run sì pé kí wọ́n yẹ ẹsẹ̀ níbẹ̀. Ẹ̀yin fi ń dá wa lójú níbí ní ìsìn wípé ẹ ò gbówó kankan fún Lọ́baníkà, bẹ́ẹ̀ ẹ sì kó kankan fáwọn àyímà.
Ẹnìkan kan ò béèrè owó lọ́wọ́ wá tẹ̀ fún wa lówó.
Ẹnìkan kò Débi pé ẹ̀tẹ̀ fi fún lọ. Adúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run bá ò ní báyìí lórúkọ jẹ́. Gbogbo ibi tí Ọlọ́run bá ní kí ẹ̀tọ́ yẹn wà, Ọlọ́run bá yóò gbà lé yín lọ́wọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Kò ní pẹ́, kò ní jìnnà, Ọlọ́run bá yóò bá wa yanjú rẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-azim. Wassalamu alaikum wa rahmatullahi wa
Ẹ mọ́ gbọ́dọ̀ kí a tó parí pàwátà.
Náà.
Ó tó nídìí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Mo sì fẹ́ tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ kan kékeré. Gbogbo àwọn tí wọ́n bú wa pé kí làwọn tọ́fà tó fi rí bẹ́ẹ̀ máa lọ́wọ́ sọ.
Tẹ bá ráàrin ẹ̀sọ́ yóò dùn mọ́ wa.
So etí àwọn awò tí wọ́n wí wọn tí mo ṣàlàyé pé tó ti wà ń bẹ̀ lọ́fà tí ó fi rí wọlé sí wa lára.
Náà.
Túrú ẹni tó sì oníyọ̀bá sólè létí tó lè jà. Mo ṣàlàyé wọn. Nígbà tí àwọn Supreme Council tí wọ́n pè wá, tí bàbá wa Isiaq Olóyèdè tí wọ́n kó wá sí Ìlọrin, mo bí wọ́n béèrè jọ náà. Bàbá, àwọn ọmọ tí wọ́n wọ yunifásitì tí wọ́n wà di bóyá wọ́n fẹ́ jáde lókù, tí wọ́n wá dìtẹ̀ pé fake sọ tó fi wọlé, ìdájọ́ rẹ̀ máa ṣe fún wọn? Wọ́n kúrò náà ni. Wọ́n sá pé kí ni ìjọba ń wò tó fi wọlé tó fi lọ́dún kìíní, kejì, kẹta, kẹrin. Àwọn tí wọ́n dìbò wọlé tí wọ́n olóṣèlú, wọ́n dìtẹ̀ tẹ̀ pé fake sọ tí wọ́n fi lẹ̀. Wọ́n sá pé kí làwọn INEC tí wọ́n sún rẹ̀ tí wọ́n sọ wá sẹ́yìn, kí ni wọ́n wò tó fi wọlé? Àìgbọ́n bí ẹni tó tán ni. Ìgbà eléyìí náà wá gbáàdì kan ní ó ti mọ ilé wa ní Ìlọrin kí àwọ̀ tó mọ̀. Sọ pé ayélujára tí wọ́n gbélé nìsín gbogbo kan ní fíhàn wọn pé wọ́n ká gbàṣẹ màá lò sí ni.
Ó mọ ilé yín nílọrin.
Wọ́n ti lọ ọbẹ̀ tó ti rí àbá Usman àbúrò wa tí ń jọ tí ń sọ̀rọ̀ ìmáàmù yìí, ibẹ̀ ló ń gbé. Lọ́dẹ̀ tìlọ náà ó ti mọ̀ ọ̀tẹ́ tí mara wa táwà yóò dá mọ̀. Ló jẹ́ tako èrè Usman jọ́nà pé wọ́n náà àwọn ìkúrí ọlé tó bá wọn náà ẹ̀rí tá mọ̀ pé tẹ́ bá ti ní Usman ti pẹ́ jẹ́ ayélujára ni kò ní ìdíkẹsẹ̀ máa gì. Nígbà yẹn bí bẹ̀rẹ̀ gẹ́gẹ́ kan sọ pé nìkan sọ pé arábò ni ebi ẹgbẹ́ fọ́tò bàbá Àbíbù àtàbíbù pọ̀, wọ́n gbé ti bàbá tí àti ẹ̀ náà àrírí.
Tí bàbá tí Usman lè rí àbí tí bàbá
Tí Yunusa àti bàbá rẹ̀ àrírí. Bí sẹ́ pé bàbá rẹ̀ jọmọ nílé wọn ní sí wọ́n sì kú bàbá rẹ̀ sí. Wọ́n ní kú bàbá òun bẹnu ilé wa bí nínú ẹ̀ tí lọ pa níbi ọ̀dọ̀ wọn níbi ẹ̀gbẹ́ kòtò kan jẹ́ sí sí. Ìyá rẹ̀ tó sì pè ní ọmọ ilé arúrẹ̀kí àwọn HOB lò ní òkè àgbẹ̀lẹ́ lọ́dọ̀ wa. Nígbà tó lọ bẹ̀ kí wọ́n sọ wọn náà wọ́n ẹsẹ̀ wọn màmá rẹ̀ sọ wọn bí wọ́n wọ̀ sí bí ni.
Ẹ gbọ́.
So gbogbo tí wọ́n kílèmù àtìyá àti bàbá nìsín wọn ò jẹ́wọ́ tiwa kankan.
Ẹdún náà kò yé mi. Ṣé pé ìyá nǹkan fúnra ara rẹ̀ kì í tún sọmọ inú ilé arówó rẹ̀ kì í?
Mo ní wọ́n lọ bẹ̀ tí mo wí ìjọba ní wọn parọ́ ni àwọn tí mẹ́bẹ̀ kọ́ lọ béèrè kó sọ ẹ̀yẹ ká màmá rẹ̀.
Àṣírí tú.
So àwọn nǹkan tí wọ́n ń ṣe kí ẹnu. So tí mo fẹ́ clear láàárín ni pé tẹ́nìkan bá wá ní orú ọgbọ́n oríṣiríṣi ẹbí ń tó dé tó àbẹ̀rẹ̀ màmá wọ́n tó láti wọ́n sọ pé màmá ò ní tẹ́ màmá ní wọ́n wà ní. Ó búra tó bá kó wọn sọ bẹ́ẹ̀ fún àwọn àtàntí rẹ̀ tí ń lọ wá. Alájà nura.
Wípé kí ni?
Wípé màmá wọn ẹ̀fẹ́ mọ́ fẹ́ ariwo, wọn kọ́ra wọn fẹ́ kọ́ wá. Nígbà bá lọ sí wá sí wọn pé kíní. Àṣírí wọn ti ń pa wọn ti bí ọgbọ́n òun àti àbúrò rẹ̀ àti rẹ̀ náà mọ́jọ wá wọn méjì náà.
Àwọn méjì.
Àti Yusufu náà ló mẹ́ta lọ. Ọ̀tọ̀ ẹgbọ́n rẹ̀ náà wá sí.
La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam.
Èyí tí ń pẹ̀lẹ̀ lẹ́gbàá rẹ̀ yìí láti Alájí láti yìí. Ẹgbọ́n wọn ti wá tán láwọn sẹ́pàdé wọn kò yìí. Wọ́n mọ yọ ọkọ̀ tí wọ́n fi lẹ̀ tẹ́pọ̀ ọmọ mi èso ọmọ inú ilé wa tí wọ́n jọ ṣe. Àti ọkọ̀ láwọn sẹ́pàdé ń kò yìí tí wọ́n kó wọn wá gbà náà sí wọ́n lè yọjú wọn lẹ́yìn ìgbà náà. Èyí tí wọ́n sọ pé àjọ mọ́sọ̀ àjọ aṣọ tá a mú fún ìkò Sunday Akínlolúdé ní aṣọ tí wọ́n ń pa lọ́rọ̀ gbìn náwó kankan o. Àwa la mọ́sán bí alájà Kúdí tó bá ara sọ náà nù Kúdí aláṣọ òun náà lọ bá wa aṣọ àwa tá a gbé lọ́dọ̀ rẹ̀ ní ìdílé ló má sọ kì í ṣe pé náà wò tí wọ́n lẹ́kọ̀ọ́. Tí wọ́n pé lọ bí ìnáwó rẹ̀ kí ni àwọn ní ìgbà tí pàǹfẹ́ ṣe Ramadan lecture tí ọlọ́wọ́ ṣe wá sí bíbí àwọn kọ̀ọ̀kan tí èmi ò bá wọn lọ, mi bá wọn lọ travel kankan.
Ẹwọ́n tó tẹ̀ tí ń pè mí pẹ́pẹ́ interview mi, ṣé mo ráyè ni?
Ṣé ok, ṣé Ramadan lecture ní ẹ lọ ní?
Ní wọ́n lọ ṣe ní kílọ̀kọ rẹ̀ ní Badagry àbí tí wọ́n á sọ pé bíbẹ̀ tí wọ́n ti mọ̀ náà nù. Wọ́n bá ọmọ rẹ̀ mọ wá ṣiṣẹ́ kankan tán. Láwọn lẹ́tọ̀ gbogbo àtẹ́lẹ̀ wọn mà lẹ́yìn Yusufu tí kò ti mọ̀ tẹ́lẹ̀ o, ibi bí ẹ ti mọ̀ nù. So gbogbo tí nígbà tí ó di pé ẹ̀gbọ́n rẹ̀ náà di pé mi sọ ọdún ní kò yíya tọ́ wọ́n wá sọ pé náà tó ń yọ lọ máa pẹ́ran ní ti ń súré kọ́lé mẹ́ sí òjò oníkòyí. Báwa bá tiẹ̀ wá gbọ́ ta tiẹ̀ darí tá sọ̀rọ̀ sáwọn tí ń bẹ́ ń kò yà wọn yẹn tó débẹ̀. Ẹni tó tó mọ́ kò yí gan ti di kó yìí jẹ. Kó tá máa pẹ́ ìwọ̀ kan lọ jẹ oníkòyí.
Wọ́n tó ti tẹ̀sẹ̀ bọ́bẹ̀ náà.
Ibi tí àṣírí fi túnú ìpàdé tó máa pàdé ẹgbẹ́ mọ̀ ní pé kí ló dé tó fi lọ kò yí lẹ́yìn tiwa tí èèyàn kan bá lọ kú lónìí tí ọ̀nà ìdílé wa ń mà sí. Náà tí ẹni bá wọ́n pọ̀ wọ́n lọ torí pé bàbá wa gíwá ọlọ́ba fún wọn lálàáfíà sẹ́yìn.
Àmín.
Àwọn náà pè mí pé bàtẹ́ mo fẹ́ kọ́ wọn tó wòye. Ó ti torí ọ̀rọ̀ kò yí lọ Ìbàdàn rí nígbà yà kálá. Owó àpò mi mọ̀ náà. Tí a ń bá ń lọ pẹ̀lú àwọn ọlọ́kọ̀ mi lágbèrè mo máa ń gbé wọn. Ní tí mo fi gbé Àkànní pé kó kún wa tí mo pè wọnú ilé nu nítorí pé òun tí a bá gbọ́kàn lájì lọ ní ọwọ́ wa. Ó gbọ́ nǹkan tí mo sọ mọ́. Òní ọwọ́ àwà tó gbọ́kàn lájì là ń gbé lọ. Méjì sí wọn ní fáyọ̀ fọ́ ní ọkọ̀ ìwọ lábàgbé lọ. Òní ọwọ́ àkọ́. Tẹ́mi mẹ́rin bá gbé wọn lọ ìgbà lájì ni. Táti dé ta gbó pè dúró, àmàrà kan lọ fún àwọn èèyàn ní wọ́n ra búrẹ́dì, wọ́n rà kà táàkù. Ẹ̀gbọ́n àwọn Aláàjì Yusufu yìí náà tí ń jẹ́ Mọ́ráínà, nígbà wọn wà ní àwọn olè wálé, àwọn Yusufu wálé, nígbà wọn kú ni àjọ máa lọ. So gbogbo àtàǹjọ lọ, àwọn ọmọ bó kálukú sí rí. Ṣùgbọ́n àwọn bá ní ká máa pàṣẹ bá ṣe pàṣẹ. Nígbà wọn ti tayà iye wọn tá a bá lá sọ̀rọ̀ tí wọn ò ní gbógun bí a máa lọ. Ìtàn kí àlàwọ̀ kọ́lẹ̀ fáwọn ọmọ tí ń bọ̀. So ìyẹn ni mo fẹ́ kẹ́ mọ̀ pé tí wọ́n bá pé kí lẹ̀ ń wò kankan, kì í ṣe pé àwo kankan, àwo kankan, ìtí ń bẹ́lẹ̀ báwọn náà wọ́n dúró sí ti fi ń jò. Ìní ọ̀parí tó fi di pé àwọn tí wọ́n wá ń tàjọ́ ń jà àwọn kan bọ̀ bẹ́ẹ̀. Gbogbo àyókù jọjọ kọ̀tẹ́sì nínú káà yẹn náà ti wálé. Tá a máa pé tèmi. So bó wá délẹ̀ tá wá rí, ṣé kò wá dájú ká wá sọ síta lọ. Ní ìṣe tí ń ṣe náà, ẹ sọ ọmọ ayélujára kẹta ẹ bá lè rí lẹ́yìn rẹ̀. Tí a gbé pẹ̀lú àwọn èyí tó mọ́gàjì. Ẹ bá àwọn Àkànní ẹni pẹ́ jẹun fún òun lọ ló ń lọ ọ̀tá ni. Ẹ̀rá Àkànní lẹ́yìn wọn ní kọ́ bá wọn lọ bí program kankan. Yí òun ó mọ̀ dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Torí mọ̀ pé táwọn ṣàbòsí ọ̀rọ̀ tí mo sọ yìí pé sálàjì ṣàdúrà pé ká gbé lọ, ó wà bẹ́ẹ̀ mi rẹ̀ lájókòó. Ọkọ̀ alájà náà ló gbé alọ, alájà ló gbé alọ. Èmi ń pè mí wọlé ní mi ṣe sọ̀sọ̀sọ̀. Bọ̀dá ìwà àgbà wà mọ̀ sí sọ̀rọ̀, alájì sì jáde lóòótọ́. Wọ́n ṣàdúrà kankan tó lé mi. So ètí wọ́n ń ṣe yẹn, ẹni tó bá ti lóòótọ́ ọ̀rọ̀ kó túbá kó kó ń bẹ́ o.
Ọpẹ́ ni fọ́lọ́run. Àti pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a tún wá rí àtẹ̀jáde kan lórí múmbàrí tí àfáà Yunus Tọ́líà tó sọ jáde wípé òun ṣe àwọn àṣìṣe, òun sì ń fi àsìkò yìí bẹ̀bẹ̀ lọ́wọ́ gbogbo bó tilẹ̀ jẹ́ Wípé
Mélòó mélòó rẹ̀. Ìlú bá bẹ̀bẹ̀ lónìí yóò bu yóò gbogbo lọ́la.
Wọ́n á ń bẹ̀bẹ̀. So ó wá ti sọ wípé kí ẹ dákun, kí ẹ dàpọ̀.
Kí ni wọ́n fẹ́ dàpọ̀?
Ṣé wá ti ṣe?
Sáájọ́ ọmọlé kan náà, sáájọ́ ọmọlé kan, kí la fẹ́ dàpọ̀? Àìsàn ọmọlé kan ìṣẹ́ bí. A sì ní wọ́n púfù ààrẹ, bí wọ́n púfù ààrẹ náà lọ́dún wàhálà yìí.
So kò ṣe dàpọ̀ báyìí.
Kò lè ṣe dàpọ̀ bí kankan. Bọ́lá ọlọ́dà dídájú rẹ̀ kò sẹ́ni tó lè gbé kalẹ̀. Àyà wọn gbọ́ àwọn òdò lẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá tó dúró ọmọ yìí rárá kò ní lọ ọbẹ̀. Àmọ́ àwọn jẹ́ ti kúrò lábẹ́ náà kú. Tó ti kàn bá pé àwọn orí kò tọ́ ni. Ní tí ọba wá kú, ó kú ọkọ̀ lọ. Àwọn dáta dúró yìí, Ọlọ́run ló máa dájọ́ kálukú. Ṣùgbọ́n ẹni tó bá lóòótọ́ tí ò tẹ̀lé, yóò padà fojú hàn, kò lè pẹ́ mọ́. Ọwọ́ ọ̀kan tí wọ́n kọ́ rí ni pé tí n bá gbé dàpọ̀ tí n bá ń bẹ̀gẹ́ bàbá Gandhi lónìí. Ṣé Gandhi ń bẹnu ọba tí èèyàn máa bú ni? Ẹni pẹ́lú ìmoore ni irú yẹn bá wọn.
Ẹ ó ti bẹ bàbá náà ní ká jẹ́ káwọn dàpọ̀.
Tí bàbá ní bá sọ̀rọ̀, bàbá ò bàjá, bàbá ní tí ìdílé gbé wá bá ara gbé lọ. Irú àwọn bàbá wa àárín àgọ́ kọ́lọ́ bá lọ́rẹ̀ mi wọn ni. Tí wọ́n bá wo orú táwà yìí dánwò èmi especially, wọ́n àwọn ò ní kí mi. Tí a bá lọ bá wọn lẹ́gbàá tá a tí wọ́n bẹ̀ wọ́n tí wọ́n gbà, tá a ń kéré wọn. Bàbá ní ẹ bá wọn wí fún yín, àwọn ti wádìí wọ́n ti rí. Sọ́nà àwọn náà sì rí tèmi nínú mo lọ́wọ́ bí mo sì dọ̀bálẹ̀. Wọ́n làwọn ọkọ̀ lọ tó mú wé lọ. Fàtẹ́dà, fàtẹ́dà ńlá. Wọ́n bá pè mí, mo ní ìsálọ̀. Ebi àbá wọn jẹ́ fún abẹ́ bá ṣe tó àgbàlagbà tí màá lè bẹ̀. Ṣé wà lójú tì mí? Mo sì bẹ̀ wọ́n, wọ́n lè láwọn ohun ṣe kankan lọ́dẹ̀ mi. Ebi ètí ẹ ṣe fún bàbá Gandhi, ebi ẹ ṣe fún bàbá rẹ̀ àgbò, ebi ẹ ṣe owó tara tí wọ́n wùdú ọ̀kẹ́ sí. Ebi ẹ fẹ́ wùdú èrè ni.
Wọ́n sanwó tán.
Wọ́n sanwó tán rẹ̀ ní.
Sọ ti pẹjọ́ rí ni?
Tó ń pè bàbá rẹ̀ àgbò lẹ́jọ́, irú ètò pè náà ni. Nígbà wọn ní wọ́n ti yan.
Wọ́n ti kọ́kọ́ pẹjọ́ kan rí.
Wọ́n ti pẹjọ́ kan rí. Tí wọ́n wá regret, tí wọ́n wá withdraw. Tí wọ́n bẹ̀bẹ̀.
Wọ́n sì sanwó ìtanràn fún bàbá náà.
Wọ́n sanwó ìtanràn.
Àwọn náà fún so.
Padà sí orí ìkànnì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ọ̀rọ̀ àwọn NEPA lẹ́ẹ̀kọ̀ọ̀kan ò lè ṣe kí wọ́n ṣe mọ̀ṣe mọ̀ṣe. So ẹ̀ ń sọ̀rọ̀ lọ nípa àwọn àtìlẹ́yìn tí Ọlọ́run ní kí ilé Ayílára kí wọ́n rí, tí ẹ sọ pé ẹ fẹ́ fi ẹ̀mí ìmoore, ẹ fẹ́ fi mọ̀ wọ́n. So àwa fàyè lẹ̀ fún ẹ̀sán tí ẹ sọ pé ká lè bá fi kásẹ̀ rẹ̀ lẹ̀.
Gẹ́gẹ́ bí a ṣe ń bá a lọ, ní láti dúpẹ́ lọ́dọ̀ àwọn èèyàn pàtàkì nínú ìlú yìí tí Ọlọ́run fún ìdílé Ayílára tí wọ́n dúró ti bàbá Ghandi, lọ́wọ́ tó wọ́n fi ẹnì kọ̀ọ̀kan wọn lẹ̀. Mi ò ní sẹ́lẹ̀ dúpẹ́ lọ́wọ́ sẹ́nitọ̀ wa Alhaji Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ nígbà tó lọ ìdílé ìgbà tí ọkọ̀ bẹ̀rẹ̀ àwọn náà mọ̀ bó ṣe jẹ́ nù. So ó sì ṣe ti alálẹ̀ ìgbà tí wọ́n gbọ́ pé kò rí bẹ́ẹ̀ o, ó sì dúró ti ìdílé wa. Ìmọ̀ràn àti ìgbésẹ̀ tí ẹ má jà, ẹ má bínú tí wọ́n fún wa, pàápàá jùlọ nígbà tí a fi lọ sí Ìlọrin, àwọn Supreme Council pè wá, àwọn ni wọ́n ti agbátẹrù rẹ̀ tí wọ́n wá bá pé àwọn fẹ́ ká yọjú torí ìdílé àti bàbá wa lọ síbi kankan. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni kí á lọ́kàn lọ Ìlọrin lọ Ìbàdàn. So wọ́n sá wá sùn fún wa pé ká lọ. Ọ̀tá sì dán náà ti rí pé iná fẹ́ bí wa pẹ̀lú àwọn ìbéèrè àti àwọn ìwà ìtọ́ tí wọ́n fi mọ́ àwọn náà tó pẹ̀tù sí wa, tí wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n dẹ̀ bá àwọn yẹn náà sọ̀rọ̀ wípé àwọn ìdílé òbínú dúkìá bàbá èèyàn ta ni ọmọ àkọ́kọ́ sọnù. So wọ́n sá sọ̀rọ̀ ní ìjẹ́ tí orúkọ wọn tá ń pè ní ọmọlúàbí tó bá sọ̀rọ̀, àwọn náà sì pọ̀ wọn lé gẹ́gẹ́ bí ọmọ tí ó gbẹ́kọ̀ọ́. So Olódùmarè kò ní fi wọ́n sílẹ̀. Orí àyè tí wọ́n wà, Olódùmarè yóò dì wọ́n mú òtò ju bẹ́ẹ̀ lọ, pàápàá jùlọ akitiyan nídìí ẹ̀sìn Islam, because ẹ bá rí àwọn kan tí wọ́n ń sojú ayé tí adémínú fi ń ṣẹ̀sìn Islam, tí ẹ bá rí Alhaji Fatai Buhari káàkiri ní kì í ṣe ní Ògbómọ̀ṣọ́ nìkan, wọ́n mọ̀ ní state, wọ́n mọ̀ ní federal, níbi ká ran Islam lọ́wọ́ tí wọ́n gbó gidi kalẹ̀ láì jẹ́ kẹ́nìkan dákọ̀ wọn. Èyí tí ó ká màmá tí wọ́n tún ṣe sí l'Ògbómọ̀ṣọ́, ó sì jẹ́ wájú ilé ọba wọn ni mọ́lásí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n kọ́ kò tí ì sí irú rẹ̀ rí. Àti olówó kan kó púfù rẹ̀ kọ́ lọ bínú kọ́ wéyún kọ́ gbà wọn síbẹ̀ tí ó ti tún tọ́jú wọn, àfi ká máa ṣe sí àlè tó wà dúpẹ́ lọ́wọ́ wọn, àti bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbà ayé wọn, nítorí pé bóyá Ọlọ́run ṣe dá wọn lọ́lá tó, wọn fi ṣègbéraga sẹ́ni kankan, wọn ò sì fi dàlúrú lágbára Ọlọ́run. Láyé bá ń jáyé tí wà ní jẹ́gbà, Ọlọ́run jẹ́ kí nǹkan wọn dàrú, wọn máa lọ sókè tì ní gbogbo tí wọ́n tó wù wọ́n ṣe látàrí òṣèlú tí wọ́n ṣe, Ọlọ́run tẹ̀ wọ́n síwájú, Ọlọ́run mọ̀kọ́ máa ṣe ọlọ́láwọ́láwọ́lá pátá ìlàbìlà ìlàsìn. Bákan náà, bàbá dúpẹ́ lọ́wọ́ Alhaji Fatai Buhari, tí a bá dúpẹ́ ní ọwọ́ Alhaji Noah Bello nígbà tí a mọ yìí nítorí náà ṣe nù torí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn nù tí wọn ò kí ń parọ́, tí wọn ò kí ń ṣèké. Gbogbo tí ẹ bá ti rí tí Alhaji Buhari bá ń ṣe, ẹgbẹ́ wọn náà ti dúró. So àwọn náà wọ́n fún support tó pọ̀ lórí ìmọ̀ràn lórí ọ̀rọ̀ ìdílé wa. Ẹ bá rí Alhaji Noah Bello, yóò fẹ́ rí yàtọ̀ láàrin àwọn àti Alhaji Buhari, nítorí pé tí Alhaji Bello ń ṣe lọ́pọ̀lọpọ̀ nínú ẹ̀sìn yàtọ̀ pé àfáà ni, àfáà ni tẹ́ni tó bá wọn Alhaji Noah Bello wọn pa àfáà gidi ní nílẹ̀. Ọlọ́run ò ṣe ló ń gbẹrẹga, iṣẹ́ òwò tí ń ṣe ló gbé ló gbajúmọ̀ ni. Ẹ bá gbọ́ bí tí ń ṣe wá sí, ẹ mọ̀ pé àṣàrò kankan jáde lórí múbàdì àwọn eléyìí, Ọlọ́run mú wọn mọ́ ọpọlọ sí wa. So wọ́n náà wà lọ́wọ́ ní kọ̀kọ̀ àti ní gbangba lórí ọ̀rọ̀ ìdílé wa. Ọlọ́run bá ló tì í lágbọ́n ìdílé ní òní dàrú. Ọ̀nà tẹ́ ń gbà rí jẹ rí mu kò ní dí máa yín. Gbogbo ìrànlọ́wọ́ tẹ́ ń ṣe lábẹ́nú tọ́pọ̀lọpọ̀ ọmọ, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́láwọ́láwọ́ pọ̀tà lẹ́bi láyé sí. Bákan náà, sábà tó dúpẹ́ lọ́wọ́ Alhaji Abdulyekini Wọléọlá nígbà tá à ń borí ni. Mo tilẹ̀ jẹ́ pé Alhaji Yekini Wọléọlá yìí, òun ni Ọlọ́run lò tá a fi rí inú sàgbé ọ̀dọ̀ Alhaji Buhari gbà náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé àwọn kankan bẹ tá a ṣe lábẹ́nú táwọn ọmọ kìí ṣe Alhaji Jìdé nìkan lọ rí. Gbogbo akọ́bí tí ọ̀nà ìsọ́nìkì àfi àsìkò sẹ́yìn táwọn lọ rí lábẹ́nú. Bẹ́ẹ̀ ni Alhaji Buhari tó yẹ pé àwọn ẹni wọn tẹ̀ wá jẹ́ Egun ṣoṣo tí kẹ́yìn ké tí wọ́n bá wa déwájú bàbá sọ̀rọ̀ báyìí, tí ká máa sọ pé òun ló ń gbé ní sàkárẹ̀, òun ló ń ṣe kankan, parọ́ ni o. Àti sọ fọ́lá jíjó ni pé èyí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí bàtà wà kan bínú, àwa wà bẹ́ẹ̀ kan ti lọ́dọ̀ wọn. Àwọn ní wọ́n confront bàbá àti bàbá wa olórí tí a fi rí ọgbọ́n wọlé ìgbà náà, torí pàwọn náà rí pé àṣírọ́ ni gbogbo tó àwọn náà padà. YK yìí lọ́lọ́ sí fi ṣe àtẹ̀gùn wa lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n ìjẹ́pọ̀ máa ń lé lòun, torí àwọn YK Wọlé Ọlá, Ìṣẹ́ka Wọlé Ọlá, wọn gbọ́dọ̀ tó bá wọn ẹ̀sọ́ wọn lé ayé dára. Wọ́n tún rí jìnnà jù àwọn ìta àwọn yìí lọ, torí pé ibẹ̀ làwọn ibẹ̀ láti tọ́ wọn dàgbà tí wọ́n gbé látàrí ọjọ́. So bàbá kan náà ló tún àwa pọ̀ pẹ̀lú wọn, tọ́lọ́ ṣe kọ́ bàjẹ́ lágbà kò ní bàjẹ́ fún àwọn náà. So dúpẹ́ lọ́wọ́ Alhaji Èké Wọlé Ọlá fún gbogbo méjì àbẹ́fà tí wọ́n ṣe tẹ́sí tó ń ṣe lọ, Ọlọ́run ní pẹ̀lú pa. Bákan náà Alhaji Isiaq Wọlé Ọlá, pé lára OMC àwọn wà tí wọ́n ti ń jagun táwọn yìí, ṣùgbọ́n ó gbìyànjú fún wa. So Ọlọ́run dúró ti àwọn náà lágbára Ọlọ́run. Ọlọ́run jẹ́ ká ṣẹ́gun, Ọlọ́run ní dójú ti wa. Wọ́n tó fásitì ìdúpẹ́ lọ́wọ́ bàbá wa Alhaji Suleiman Ẹgbẹ̀jì. Bẹ́ẹ̀ sì wà báwọn wọn kàn dá létí ẹ̀gbọ́rọ̀ wọn ni wọ́n sì gbogbo méjì àmẹ́fà. Kódà tí àbá wa Ẹgbẹ̀jì dálẹ̀, ó ti mú kí àwọn kan lọ máa ṣe àyídáyídà, torí nígbà tí a lọ sí díta lọ kí dì mọ̀rán ti ní inú iléyà, wọ́n gbé sáré wọn kalẹ̀, títọ́ bá ṣáájú táwọn náà tẹ̀lé. So ló wú àwọn kan lórí tí wọ́n ń jowú, tí wọ́n lọ rẹ́ǹtì ọkọ̀ kan tí wọ́n láwọn ń ṣé sàárè la fẹ́ jẹ ní tí sàárè ni wọ́n kí dì o. Èyí táwọn ṣe àwọn ní pẹ̀lú owó ara wọn ni. So wọ́n sì tẹ̀lé ìmáàmù ọba àjọ lọ sí mọ́sálásí. Ṣé náà ló ti dé pé kí wọ́n lọ mọ rẹ́ǹtì sàárè nǹkan mọ́ pé wọ́n gbọ́kọ̀ fún ọjọ́ wa lójú. So tọ́lọ̀ ti ṣe fáwọn ṣáájú lẹ́yìn ṣe tó sọ́lé, tó sì jẹ́ pé sí àrími lẹ́bí ṣe nígbà táwọn kú gbé wọn òfin ṣe sí àrími ẹ̀jẹ̀ àrà fún la lò fún. So arúgbó bàbá náà fún ìmọ̀ràn àdúró tí wọn lórí ọ̀rọ̀ ìdílé wa, pàápàá jọ ní Islam nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run tẹ̀síwájú. Ọ̀nà tí ẹ gbà sí Ọlọ́run lára àwọn èèyàn, Ọlọ́run jẹ́ ó bàjẹ́. Bẹ́ẹ̀ bá ti ń ṣe lọ́dún kan máa rí bí ẹ̀sìn wí bẹ́ẹ̀ sì ní òrì lágbára ọjọ́ òní tì àdúgbò lágbà lọ yín, Ọlọ́run tẹ̀síwájú. Bákan náà gbogbo àwọn tí ń jẹ́ Nàkómi ní OMC ní gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ dínìdínì, àdúpẹ́ lọ́wọ́ wọn. Lágbára Ọlọ́run, Ọlọ́run àti àṣíwájú. Ọlọ́run ní jẹ́ kójú tiwa o. Islam Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́ o. Pàápàá jùlọ ṣe rí tẹ́ bá ń wo Genesis ọ̀rọ̀, tẹ́ bá wo bọ́rọ̀ sí bẹ̀rẹ̀, mo sì kọ́kọ́ mú lákọ̀ọ́kọ́ yẹn, ẹ rí pé báwa náà sì bẹ̀rẹ̀, kì í sí pọ́rọ̀ tí Yunusa yìí ló bẹ̀rẹ̀. So nígbà ó sì dé tí a bẹ̀rẹ̀ sí máa ń wo òdodo, ẹ̀ẹ̀kan náà ló tó wá bẹ̀rẹ̀. Bàbá wa lọ́wọ́ nípa ọlọ́wọ́ àdúró tẹ̀ wọn náà, torí nígbà tó kọ́ dé, èmi jẹ́ kan náà tó gbójú agásí bí mo ṣe wí. Ṣùgbọ́n nígbà wá rí pé so Ọlọ́run lu ọkùnrin yìí láti wádìí òdodo ni kí nǹkan wa bàbá sọnù, tó lọ́ sí kọ́ máa rí bẹ́ẹ̀ náà báyìí, ọlọ́wọ́ bá yanjú rẹ̀. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Àdúgbò làwọn náà, Ọlọ́run jẹ́ ọ̀rẹ́ yìí gbogbo wàhálà àti akitiyan yín lórí ẹ̀, torí nígbà wọn gbé wọn lọ gbé lẹ́kọ̀ọ́, wọn bàrà sí wọn, wọn ní wọn sọ àwa ilẹ̀ lọ sí Ìbàdàn, Ọlọ́run fún wa sí àríwá mú wálé. Gbogbo ẹjọ́ tí wọ́n tún gbé jáde lẹ́yìn rẹ̀ náà, Ọlọ́run bá wọn ṣẹ́gun, Ọlọ́run ṣẹ́gun fún adálẹ̀, Ọlọ́run ló ti à lágbára Ọlọ́run. Nígbà tí ọba dílẹ̀ tó ti ń dá tí ń lọ, Ọlọ́run ní máa kó mẹ́ ìdílé rẹ̀ kankan ní bàjẹ́. Ọlọ́lá kọ́ta ilẹ̀ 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 sí. Bákan náà gbogbo ìdílé ayélujára tí a fọwọ́sowọ́pọ̀, àdúpẹ́ lọ́wọ́ wa. Àwọn tí kò tí fọwọ́sowọ́pọ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà àwọn náà padà sílé. Tí wọ́n bá padà sílé, ọmọ wa sì ni wọ́n àní kẹta sí àwọ̀ ọmọ wọn náà ni tó a bá wọn wíra pé ẹ̀yin tí ẹsẹ̀ fẹ́ máa pọ̀ ọ́ tì síbẹ̀ pẹ̀lú ẹjọ́ kẹtẹ́ láwọn náà lọ jẹ́ bí àwọn bọ́dà wa Ibrahim tó wà bàdàn àfààní o, ìdí òdodo ní ẹ̀sìn wà tá a mọ̀ yín. Nígbà ọ̀rọ̀ délé gan aránṣẹ́ sẹ́yìn tá a mọ̀ pé wọ́n ọmọ inú lé ní ẹ̀yin lè yọjú. Ẹ má jẹ́ kí àwọn kankan kan lòye fún ìránṣẹ́ so gbogbo kan ti pè yín láti wá máa witness ẹjọ́. Ọlọ́run ní dá gbogbo lálá kókó jẹjẹ tẹ̀sí jẹ́sìn kò ní dànù. So mo rọ̀ yín kẹ́ dákun, àwọn tí ẹjọ́ tó ọmọ bàbá tí wọ́n wà nínú ìrìnàjò yìí, ẹ bá wọn sọ tọrọ pé tá bá kúrò láyé ọ̀la lọ, àwọn tí wọ́n fi álẹ̀ wọn ò ṣe báyìí o. So nígbà tí mo gbọ́rọ̀ yín, ó bá tó kàmílà ẹ gbogbo ṣe ń dákọ̀ Alhaji Ibrahim Giwa, bàbá Giwa, wọ́n mọ̀ pé wọ́n láì lera ni. Ẹnìkan kò lè gbé ọ̀rọ̀ bàbá ń jáde tó lè sọ nípa wọn jù mí lọ. Kódà kàn ní pípa wọn náà bí kò lè sọ pa wọn tó mi, kò lè sọ kankan pa wọn tó ráwọn ní tọ́jú àwọn dàgbà.
Àwọn làá sì ń tẹ̀lé tí ẹ bá ṣe tàìsàn ní tàìsàn tó dé. Èmi ni bàbá pé sí tí ẹ bá mọ̀ pé ọ̀rọ̀ tó dé, ọ̀rọ̀ tó lórí òdodo ni yóò pẹ́ ṣáájú. Àwọn tó lọ́wọ́ àti ráwọn lẹ́yìn báyìí ní ṣáájú. So ẹnìkan kan ò lè sọ ọ̀rọ̀ pa bàbá nítorí pé wọ́n ní àìlera. Kò sí ẹnìkan tó lè sọ. Kódà Aláàjì Àràfá tó jẹ́ òun gan mọ̀ pété apá sọ̀rọ̀ nípa bàbá ni wọn ò lè sọ kankan. So ẹ̀dá kan mẹ́rin kan kọ́kọ́ parọ́ fún yín. Níkà tí ẹ wà níkà bàbá Bello, ká pàtàkì ni o. Gbogbo àwọn bàbá tá bàbá tá a mọ̀ ń bẹ̀, àwọn bàbá adé, bàbá Sàlámì, gbogbo àwọn bàbá tá a mọ̀ ń bẹ̀ táwọn agbọ́njú bá wọn iṣẹ́ alábòsí o. Iṣẹ́ tọ́lọ́wọ́n ṣe tẹ́ fi wọlé Ọlọ́run lọ. Ẹ dákun, ẹ má ba iṣẹ́ wọn jẹ́ o, ẹ má jẹ́ wọn lò yín o. Bẹ́ẹ̀ ṣe dálé tẹ́ ẹ̀dá sí ẹ̀fẹ́ kankan pè yín, ṣùgbọ́n agbọ́gbọ́ tí ń pè yín ká máa jẹ́rìí. Àjọ pàdé lọ́dọ̀ lọ́ọ̀yà, lọ́ọ̀yà táyé nu, á pàdé lọ́ọ̀yà tọ̀run tí ò ní lọ́ọ̀yà o. So mo bẹ̀ yín, bọ̀dọ̀ Abdulhamid, ẹ dákun, Abdulsalam, ẹ dákun, ẹ dákun, fọlọ́n bẹ̀ yín. Ẹ wo tí bàbá tí ò gbádùn pé iṣẹ́ tí wọ́n ṣe lẹ̀ nígbẹ́ tí bàbá wa Ibrahim Giwa tí wọ́n ṣe lẹ̀ làkàfẹ́ bàjẹ́ yìí o. Ọwọ́ ààyè wọn lọ́kọ́ yọyọ yìí o. Nígbà bàbá wa Mọ́gàjì tòní wá dé táwọn tẹ̀rán tí wọ́n ibi ọ̀rọ̀ lọ tẹ́ dá padà, ẹ má jẹ́ tó dàrú o. Gbogbo àìtàlá ń kọ́ Ọlọ́run jẹ́ Kẹ́mi ogun o. Ọlọ́run ràn án lọ, Ọlọ́run àánú bí ọdọ́ lọ, Ọlọ́run wàlá quwwata illa billahi
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́. Ọlọ́run máa kún yín lọ́wọ́. Ọlọ́run ní dáadáa mọ̀. Àdúrà gbogbo ọgbà. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.
Àmín.